From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Daddy àti mummy, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ǹjẹ́ bó ṣe jẹ́ náà nìyẹn o. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa. Ẹ tún kú ọjọ́ 2 jọ́ 3 ò, ṣàlàáfíà lẹ wà? Ká máa kí pé gbogbo ilé ń kọ́. Ọmọ ojúmọ́ kan àṣà kan rèé, ojúmọ́ kan èdè kan, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ni. Ẹ kú ilé o. Ẹn tó mọ̀ yìí kò mọ̀ tọ̀hún, ẹn tó mọ̀ tọ̀hún ò mọ̀ ti bí. Òun ló fà á tó fi jẹ́ pé bọ́lá ṣe pínlẹ̀ ayé kò pín dọ́gbadọ́gba. Àìwá pínlẹ̀ ayé dọ́gbadọ́gba yẹn ló fà á tó fi jẹ́ pé tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, ojú tí oníkálukú máa ń fi ń rí, tàbí kí n sọ pé ojú tó oníkálukú máa ń fi ń wò ó ló fi máa ń yàtọ̀. Eléyìí tá a gbédé lásìkò yìí, bẹbẹ ni o. Bẹbẹ tá a dẹ̀ gbédé kò ń ṣe bẹbẹ anything bí ò ṣe pé bẹbẹ lórí gbogbo àwọn gọ́ngọ́ tó máa ń sọ. Tó bá sọ pé gọ́ngọ́ sọ kutupu àwò, gẹ́gẹ́ bí ètò ìdìbò bó ṣe ń súnmọ́lé ní ọdún 2023, tí àwọn Yorùbá Nation náà dẹ̀ sọ pé àwọn náà fẹ́ gbòmìnira níparí ọdún yìí. Àwọn nǹkan méjèèjì tá a tún gbé wá rè, àmọ́ kókó tá a fẹ́ mú jáde ń bẹ̀ àtọ̀rọ̀ tá a fẹ́ yọ jáde ń bẹ̀ ni pé ta ló dalẹ̀ nínú àwọn méjèèjì. Tí mo bá sọ fún yín pé ta ni ọ̀dàlẹ̀ nínú àwọn méjèèjì, á fẹ́ máa yà yín lẹ́nu pé nínú àwọn wo àtàwọn wo, ta ni ká pè ní ọ̀dàlẹ̀. Àwọn Yorùbá Nation agitators wọ́n ń fẹ̀sùn kan àwọn àgbà òṣèlú méjì kan ní ilẹ̀ Yorùbá. Wọ́n ló yẹ kán sọ̀rọ̀ láti sọ̀pọ́ọ̀tì àwọn. Ẹ gbọ́ mi dáadáa, wọ́n láwọn àgbà òṣèlú méjì kan ń bẹ nílẹ̀ Yorùbá tó yẹ kán sọ̀rọ̀ láti sọ̀pọ́ọ̀tì Yorùbá Nation táwọn gbé dání. Wọ́n ní ṣùgbọ́n wọ́n kọ̀, wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀. Òun ló fa nǹkan tá a gbé wá sórí ètò ní dédé àsìkò yìí. Àwọn wo àtàwọn wo làwọn àgbàlagbà tá a wá ń sọ gan-an? Quadri Hamzat òun ló kọ́ mi. Quadri Hamzat ló kọ́ mi ní o. Èmi ò sínú àwọn àgbààgbà tó ń sọ, èmi ò jẹ́ tí ìdàgbà tó wọn náà. Ẹ kí àwọn ará lè díje bàbá.
Gbogbo ará ilé, a kí yín o. Ẹ kú àsán, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ibi tẹ́ ti ń wò wá. Gbogbo ibi tí tẹ́ ti ń wò wá. Lápá ọ̀dọ̀ tí wá ń bìbà, òjò díẹ̀ ṣe wẹ́líwẹ́lí.
Ó ṣe wẹ́líwẹ́lí.
Ṣé òjò, ṣé òtútù ò pọ̀ jù níbi tẹ́yìn tí
Ẹ̀yin tìlú èbó, bò lòtútù?
Báwo lòtútù ṣe ń ṣe yín lọ́hùn yẹn? Àwọn tó dẹ̀ wà Nàìjíríà, báwo lòrùn?
Ṣàlàáfíà ni.
Ṣé òórùn ò pọ̀ jù? Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elédùmarè, a tún ti délé ni. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, kì í ṣe pé a mọ̀ tán, kì í ṣe pé bóyá a gbọ́n tán. Àwa náà agbálé agbáta, a gbọ́ gbogbo.
Agbọ́tọ̀tún, agbọ́tòsì, àwa kó gbogbo ẹ̀ papọ̀ pé kájọ discuss ẹ̀.
agbọ́tọ̀tún, papọ̀ Kájọ discuss ẹ̀ ni. Gbogbo àwọn tí wọ́n ti ń bá wa wo àwọn previous programs wa, A dúpẹ́ lọ́wọ́ yín.
Program sí wa, ká dúpẹ́ lọ́wọ́ wọn.
Gbogbo wọn ti mọ bá ṣe máa ń ṣe.
Wọ́n ti mọ̀.
Tẹ bá ń wò pé bóyá ẹ ń drop message, kò sẹ́ni tó ń dáhùn nǹkan nǹkan, ẹ má bínú.
À ń rí gbogbo message yín o.
Pátápátá là ń rí.
À ń rí message, ṣùgbọ́n Ààyè ò sí láti máa reply torí pé iṣẹ́ pọ̀.
àwọn tó ń support wa, a dúpẹ́. Pọ̀, bẹ́ẹ̀ ni.
Ṣe rí ìwádìí tá à ń ṣe kò fààyè lẹ̀ ká máa reply message lẹ́yìn kọ̀ọ̀kan.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nǹkan tá a kàn fẹ́ sọ fún yín ni pé ìwọ tó bá rí pé o rí nǹkan kan lórí fídíò wa tó dẹ̀ rú ẹ lójú, tó wá ń wò pé ó fi comment sórí comment section, bóyá reply, a rí nǹkan tó sọ, ṣùgbọ́n tó bá wá jẹ́ pé nǹkan tẹ́ ẹ fẹ́ bá wa sọ, bóyá ẹ̀ ń wo fídíò wa, ẹ wá ní ìmọ̀ràn àbò ní nǹkan tẹ́ ẹ fẹ́ sọ, tẹ́ ẹ rí pé ó jẹ mọ́ kẹ́ ẹ sọ fún wa, ẹ gba nọ́mbà Quadri Hamzat, +233 578 482 980, +233 578 482 980.
bẹ́ẹ̀ ni.
Fún ẹni tó bá jẹ́ pé ẹ lè máa wo fídíò wa lọ, ó kẹ́ ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ kan, DJ Babs J.
Bàbá.
Mo ń wo comment kan lọ́jọ́ kan, lẹ́nìkan wá ní à Mr Quadri Hamzat, Yorùbá Nation nìkan lọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ máa sọ ní rédíò yìí. Ó fi sórí comment section. Tó bá jẹ́ pé ẹni yẹn pè mí ni, mo máa ṣàlàyé fún pé rédíò náà ń pè bí, kò ń ṣe just ordinary platform.
Bẹ́ẹ̀ni, kì í ṣe pé bóyá create fún
Rédíò dẹ̀rẹ̀ a create fún Yorùbá Nation.
Nation, bẹ́ẹ̀ni.
Lóòótọ́ ni pé bá a ṣe rí ìlàkàkà àwọn Yorùbá Nation, tá a bá rí nǹkan tí wọ́n ń ṣe, a máa gbé wá sórí ètò yìí ká table ẹ̀ fún gbogbo ayé.
Bàbá dẹ̀ rí tàwọn ìjọba.
Tá a bá dẹ̀ rí táwọn oní wọ́n Nàìjíríà náà, táwọn náà bá ní evidence too strong, a máa bá wọn náà gbé wá.
Bó ṣe wà nìyẹn.
Ó dàbí rọ̀rọ̀ tá a gbé wálé nísìn, ọ̀nà bíi méjì àtààbọ̀ ló pín sí. Àwọn Yorùbá Nation, wọ́n fẹ̀sùn kan àwọn àgbà òṣèlú méjì kan ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Tá làwọn àgbà òṣèlú méjì náà? Ọbásanjọ́ àti Tinubu. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, àwọn tó believe nínú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n rí i pé baba busy. Kí dẹ̀ ni baba busy fún lórí campaign? Ṣùgbọ́n Yorùbá Nation, àwọn tó jẹ́ Yorùbá Nation agitators, wọ́n ní ilé tító lọ pé dandan, but àwọn Tinubu sọ pé àsìkò ilé ò tí ì tó, pé kán gbé kínní ìwà pọ̀n lọ́kàn. Ẹ̀rí pé ó ti pín sí méjì.
Bẹ́ẹ̀ni bàbá.
So ibi tí mò ń lọ ni pé ẹni tó wá fi sọ́ndà comment section, ó ní Ajé Hamzat, ẹjọ́ ẹ má máa gbérò àwọn àlejò kan báyìí wá sórí program yìí mọ́. Mo ní kò sálejò tá a lè gbé wá sórí ètò. Ká pé Jésù àtànàbí bá wà láàyè ni àgbẹ̀ wa.
A máa wọ́ wọn débi o.
Because tiwa ni pé
Jésù àgùn kẹ́tẹ́kẹ́tẹ́ débi. Mo dẹ̀ ní idea pé ẹ ànábì Ràkúnmí.
ẹ náà like ràkúnmí. Ibi tá à ń lọ ni pé wèrè tó bá understand tí ò ní lè bù yẹn jẹ, a lè gbé wọ bí láti jẹ́ ká mọ̀ kí ló wà lẹ́nu ẹ̀. Ẹ̀yin tó jẹ́ pé comment ti yín orí pé à ẹjọ́ Yorùbá Nation nìkan ni kẹ́ ẹ máa ṣe rí. Quadri Hamzat, a kàn ń gbé ọ̀rọ̀ Yorùbá Nation wá sórí ètò pé kí gbogbo wa kájọ fojú wo ni. Àwa ò ń ṣe Yorùbá Nation presenter, kò ń ṣe Yorùbá Nation ló rán wa níṣẹ́ tá à ń ṣe. Iléeṣẹ́ rédíò làwa wà 13 broadcast from Accra to the world. So tá a bá wà rí pé ọ̀rọ̀ Yorùbá Nation kan wà tá a gbọ́, á bá wọn gbé wá síbí, a máa discuss ẹ̀, gbogbo àgbáyé máa dá sí i. Tabara àwọn tó ní wọ́n Nàìjíríà náà làwọn ń ṣe. Ṣé ẹ mọ̀ pé tí nǹkan bá jẹ́ méjì, ìkan ló máa dáa jù ní méjèèjì? Àwọn tó believe nínú Yorùbá Nation, àwọn náà mọ reason tó fi wà ń bẹ̀, tọ́dẹ̀ sì ń sọ́dọ̀ la pé Yorùbá Nation náà làwọn á máa ṣe.
Bẹ́ẹ̀ni, òótọ́ ni.
Àwọn ní 2023 election, àwọn náà mọ̀ nǹkan tán rí táwọn náà fi sọ pé ìyẹn làwọn ń ṣe. Ẹnìkan pè mí njọ́ kan, ó ní Quadri Hamzat, ẹ̀ẹ́dẹ̀ bá wa ṣe kó jẹ́ pé Yorùbá Nation kò bọ́ sí i. Mo ní mi ò lágbára kankan nù Nàìjíríà.
Sẹ́yìn làárẹ̀ ni ẹ̀yin.
Yé mi Buhari ni àbí mi Tinubu? Mo ní bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo wà powerless. Ẹ̀mí lágbára kankan. The only agbára táwa ní, ẹnu ni. Ẹnu tá a dẹ̀ tó ń sọ yẹn gan, a gbọ́dọ̀ fi sọ tí ò dáa.
Tí ò dáa, because I wà limited sáwọn kankan.
Professional dẹ̀ ni wa.
Professional.
So a lè sọ̀rọ̀ tó wù wá, but a ní báyẹn lórúkọ jẹ́, a dẹ̀ ní sọ nǹkan tí ò yẹ ká sọ, a dẹ̀ ní sọ̀rọ̀ kọjá àyè. DJ Babs, tí wàhálà bá dé, ẹnìkankan ò ní báyẹn dá sí.
Bàbá.
So ló fi jẹ́ pé gbogbo tá a bá ń ṣe,
Òun ló jẹ́ kí n máa yànnàná àwọn nǹkan tí
a gbọ́dọ̀ rórí wa. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá sọ̀rọ̀, bóyá ọ̀rọ̀ tẹ́ fi sórí comment.
Àmọ́ kẹ́ má tún wá rò bóyá à ń bẹ̀rù o àbí nǹkan kan.
Àìrọ̀.
Irọ́, kì í ṣe bí Kì í ṣe bí ẹ̀rù, kẹ́lòmíì máa lọ twist ẹ̀.
Ẹ̀rù kọ́. Ẹ tí ò bọ̀yàn, ẹ tí ò ṣe pé òun ló ń bọ̀ wá, kò lè ṣẹ̀rù bà wá. But naturally, nígbà tá a train, ẹ mọ̀, trained broadcaster ni wa.
Ẹ̀rù.
À ń ṣe pé a kàn bẹ́ wọnú media. Àwa ń ṣe Facebook fracas, a dẹ̀ kì í ṣe talking talking tọ́katọ́ka lórí Facebook nìkan. Professional, ẹ mọ̀, iṣẹ́ tí ẹ bá ti ń ṣe over 20 years náà, olúwẹ̀ náà ti ń dọ́gbọ́n dàgbà ń bẹ́ díẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ni, ọ̀gá aṣẹ́ lèèyàn.
So ó yẹ a mọ̀ nǹkan tá à ń ṣe ni, kò ṣe pa bẹ̀rù. Ẹ jẹ́ fún lápẹẹrẹ kan. Àwọn kan ní tá a bá wà lórí ètò, ó yẹ ká sọ̀rọ̀ sí Tinubu dáadáa, ká sọ̀rọ̀ sí Tinubu kó lè mọ̀ pé n tóun ṣe ò dáa. Mo ní Tinubu ò ṣe èmi.
Kò ṣe anybody.
Kò ṣe èmi, ó tiẹ̀ lè ṣe àwọn, bóyá àwọn àti ẹ̀ pàdé níbì kan, ó lè ṣe àwọn, but nígbà bá ń bú Tinubu, kí mo fẹ́ ló ṣe fún mi? Kò ṣe nǹkan kan fún mi. Wọ́n ní ẹ̀kọ́ yẹn kọ́ jẹ president, èmi ò wà lágbára kó jẹ́ àbí kó má jẹ́.
Kò sí lára.
Tó bá lọ jẹ́ pé mo lágbára yẹn ń sìn, mo mọ tí mo lè ṣe, but bí mo kàn pariwo Tinubu kò ní dáa fún ọ, Tinubu orí ẹ bu, kò tiẹ̀ lè gbọ́n tí mo sọ gan. So ẹ jẹ́ kó ní kálukú dúró sórí nǹkan tó bá gbàgbọ́.
Mo máa ń tẹnu mọ́rọ̀ kan pé gbogbo ẹni tó bá believe nínú Yorùbá Nation, bí ẹ̀yin báyìí, ẹ̀yin lẹ mọ reason tẹ́ ẹ fi sọ pé àsìkò ti tó láti gbà.
bí àwa báyìí,
Ẹ gbà kárì, á tẹ̀lé yín.
A máa gbà á.
Á tẹ̀lé yín.
Bàbá.
Àwọn tó dẹ̀ sọ pé 2023 náà, àwọn náà fẹ́ ṣe election, káwọn náà try best wọn. Ìtẹ̀mí mọ̀ ni pé èèyàn méjì ò ní pàdánù irọ́. Tí nǹkan bá dẹ̀ jẹ́ méjì, ẹnìkan náà ló máa já mọ́ lọ́wọ́. Nítorí ìdí eléyìí, ibi tá à ń lọ ni pé gbogbo ẹ̀yin tó jẹ́ pé comment yín máa ń nídìí pé ká reply, a lè má reply yín lórí comment. Ṣùgbọ́n tẹ́ bá wá rí pé nǹkan yẹn ka yín lára, ẹ fẹ́ bá Quadri Hamzat sọ, nọ́mbà mi ni mo ti pè lẹ́ẹ̀kan yẹn, +233 578 482 980, +233 578 482 980. Bákan náà, kẹ́ má gbàgbé YouTube channel wa tuntun eléyìí tá a sọ fún yín pé ẹ lọ bá wa subscribe síbẹ̀. YouTube channel wa tuntun eléyìí tá à ń kéde fún yín, tá a dẹ̀ ń tẹnumọ́ ní gbogbo ìgbà pé kẹjọ o, ọ̀pọ̀lọpọ̀ àwọn programs wa ń sìn, ó ṣeé ṣe kó jẹ́ pé orí YouTube channel tuntun yẹn lẹ́ẹ̀tì máa gbọ́ wa jù. La fi ń sọ fún gbogbo ẹ̀yin yẹn tó jẹ́ pé ẹ̀ tí subscribe síbẹ̀. Àwọn yẹn ti try gan o, DJ Babs.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
In fact, ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn ti subscribe sórí ẹ̀ gan.
Wọ́n ti gbìyànjú gan.
Wọ́n ti gbìyànjú. Àmọ́ ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ní interest nínú wa, tẹ́ fẹ́ máa gbọ́ àwọn ọ̀rọ̀ tá a bá ń sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà níwọ̀n bá ọ̀pọ̀lọpọ̀ tó ló ń fún wa yìí, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ bá wa lọ sórí YouTube, ìyẹn YouTube channel wa tuntun eléyìí tá a ṣe dá sílẹ̀, a ṣe open ẹ̀ ní QH Media TV. Òun lorúkọ ẹ̀. Ẹ lọ sórí YouTube, ẹ search fún orúkọ yẹn, ẹ tẹ̀ síbẹ̀, QH Media TV. Ẹ click lórí subscribe, kẹ wá tan notification button yẹn sílẹ̀. Anytime tá a bá ti upload video wa, ẹ lè tètè máa rí. DJ Babs J.
Bàbá.
Ẹ já lọ lórí ètò.
Ọ̀dà.
Ìgbà tá a bẹ̀rẹ̀ ètò lẹ́ẹ̀kan, mo láwọn èèyàn ń fẹ̀sùn kan àwọn Yorùbá Nation agitators.
Bàbá.
Wọ́n rí i pé nínú ìlàkàkà àti gbogbo ìgbésẹ̀ táwọn ń gbé, wọ́n ń rí i pé àwọn ti ṣiṣẹ́ gan. Ó wá ń ká wọn lára pé àwọn èèyàn méjì kan bẹ́ńlẹ̀ Yorùbá tó jẹ́ àgbẹ̀ òṣèlú tó yẹ kán dá sí nǹkan táwọn ń ṣe. Wọ́n ní ṣùgbọ́n wọn dá sí. Wọ́n ń sọ̀rọ̀ nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti bàbá Ìyábọ̀, ààrẹ àná ní Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́.
Ẹ bọ́ra òwú.
Ẹ bọ́ra òwú. Ǹjẹ́ gbogbo ìgbìyànjú àti gbogbo ìrìn àjò tí Yorùbá Nation gbé dání, ṣe mọ̀ pé ṣe ni Tinubu ló gbájúmọ́ nǹkan tó ń ṣe? Tinubu gbàgbọ́ pé lọ́dọ̀ tòun, Nàìjíríà lòun fẹ́ tún ṣe.
One Nàìjíríà yẹn.
Ǹjẹ́ pẹ̀lú bó ṣe believe nínú Nàìjíríà yẹn, ṣáà lè sọ pé bóyá ó pọn dandan kí Tinubu dá sí ọ̀rọ̀ Yorùbá Nation yẹn? Ẹ bá ń tàn yẹ́bẹ́yẹ́bẹ́.
Bí gbogbo èèyàn ṣe ti mọ orúkọ mi, DJ Babs lèmi ń gbọ́, lèmi jẹ́ láti tí gbogbo yín ti mọ̀ sí, tí gbogbo yín mọ̀ káàkiri. Lórí ọ̀rọ̀ tó ń lọ yìí, èmi ò sọ wípé Tinubu wọn ò ń ṣe, mi ì lè sọ wípé wọ́n ṣẹ̀ wá as Yorùbá agitators. Mo kóra mi mọ́ nítorí èmi náà wà lára àwọn Yorùbá agitators tó jẹ́ pé a dúró lórí wípé a fẹ́ lọ. Àmọ́ táwọn kan bá ń fojú wò pé Tinubu
Wọ́n lọ́ dàlẹ̀ ní Tinubu àti Ọbásanjọ́ pé ṣé kò yẹ kí kán dá sí ọ̀rọ̀ Yorùbá Nation tẹ́ gbé dání?
Wọ́n dalẹ̀. àbí bàbá Ọbásanjọ́. Ẹ ṣe rí aspect táwọn méjèèjì wà lójú tèmi fi wò ní side ọ̀dọ̀ tèmi, wọ́n ti they are into this government, wọ́n wà nínú ìjọba. Bàbá Ọbásanjọ́ ti ṣèjọba rí. Tinubu, wọ́n ti ṣe governor Èkó rí.
Wọ́n dẹ̀ fẹ́ ṣe president báyìí.
Wọ́n dẹ̀ fẹ́ ṣe president, wọ́n fẹ́ ṣe president. Lóòótọ́, ọmọ Yorùbá pọ́nbélé ni wọ́n, tó jẹ́ àgbà nínú Yorùbá ni wọ́n, tó jẹ́ pé tó bá ń sọ̀rọ̀ Yorùbá, tó jẹ́ pé ọmọ Yorùbá pọ́nbélé, ọ̀kan gbòógì nínú làwọn méjèèjì tó jẹ́ pé wọ́n á dárúkọ wọn. Àmọ́ wípé wọ́n support Yorùbá Nation, àwọn náà máa ní reason táwọn náà fi support Yorùbá Nation, but reason wọn ò genuine, because for me, ó yẹ kí wọ́n rí gbogbo ìyà tí àwọn ọmọ Yorùbá tó ń là kọjá, gbogbo ìlàkàkà wa lórí gbogbo n tó ń ṣẹlẹ̀.
Lọ́tún lọ́sì, ó yẹ kó jẹ́ pé àwọn gan-an ló máa ṣíwájú pé enough is enough, but àwọn dúró ń dúró wípé Yorùbá, Ìgbò, Haúsá kó sì wà papọ̀, pé wọ́n Nàìjíríà làwọn fẹ́. Wọ́n ní wọ́n Nàìjíríà làwọn fẹ́. So èmi dẹ̀ wò pé in táwọn believe nínú ẹ̀ nìyẹn. So it is better káwa ta jẹ́ agitators ká má gbé ọkàn lé èèyàn tí ò like èèyàn tí ò tiẹ̀ tí ò ní interest Nǹkan tá a gbé dání.
tí ò ní interest nǹkan tẹ́ gbé dání.
Because àwọn bá ti campaign wọn kiri báyìí, wọ́n bá ti campaign kiri báyìí ni.
Ìyẹn Tinubu.
Tinubu. Then bàbá Ọbásanjọ́, ṣé mọ̀ pé àwọn ti dàgbà? Wọ́n ti dàgbà.
Wọ́n ti fẹ́, àwọn ti fẹ́ dọ́gbọ́n máa ṣèwàásù tí wọn.
Wọ́n ti ẹ̀ ṣe rí, bàbá ò lè ní pé bàbá ò kàn lè jáde just like that kan ní àwọn support yín.
Ṣé ẹ ti wà ń bẹ̀ ni?
Tẹ bá wo bí gbogbo ẹ̀ ṣe ń lọ, bàbá gan ò support ní tó ń ṣẹlẹ̀ báyìí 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 mọ́.
Ìyẹn bàbá Ọbásanjọ́.
Bàbá Ọbásanjọ́ support ní tó ń ṣẹlẹ̀ báyìí báyìí. But wọ́n ní òye làgbà ń wò. Àgbà dẹ̀ máa ń yájú ni, àgbà ń yánu.
Àgbọ̀n bá wọn yá ẹnu.
So Yorùbá Nation, máa fẹ́ ká wo ti bàbá Ọbásanjọ́ pé bàbá gan support wa in one way or the other. Ẹ gbàgbé pé bóyá he is into this politics and everything. Lóòótọ́, wọ́n ti àwọn náà ti ṣe àwọn nǹkan kan tó yẹ pé wọ́n ti dalẹ̀ Yorùbá ńgbà kan, àmọ́ àwọn náà ti realize mistake wọn, wọ́n ti realize mistake. Ṣé wá rí ẹni tí mo believe pé ó yẹ kó jẹ́.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tí mo fẹ́ kẹ́ bá mi tó àlàyé yẹn ṣe. Ẹlẹ́ń wò pé ẹ fẹ́ fáwọn Yorùbá Nation agitators nímọ̀ràn pé kò nídìí kẹ́ wulẹ̀ máa waste time ara yín lórí ẹni tí ò ní interest nǹkan tẹ́ gbé dání.
tí ò ní interest lórí nǹkan tá a gbé dání.
Kí ló fà á tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ìdí ni pé nígbà tá a bá sọ pé ah, ó yẹ kẹ́ni ṣe kinní kan ni.
Tẹ́ ẹ̀dẹ̀ mọ̀ pé òun rèé.
Tẹ́lẹ̀ mọ̀ pé òun rèé, ambition tiẹ̀ ló ń lé kiri. Ẹ ṣe jẹ́ ká filẹ̀ pẹ̀lú ambition tiẹ̀, káwa fèsì nǹkan táwa gbé dání.
Ok.
Ẹ má jẹ́ ká put mind into somebody who is not buying our idea. But àwa mọ ibi tí gbogbo ẹ̀ máa já sí gbẹ̀yìn.
Ok, ẹ ti mọ ìtẹ́ ẹ mọ sọ tí máa fọ́ ní ìrètí mi nù, ẹ ti mọ ibi tí ó já sí.
Ibi tó máa já sí, ṣẹ́rí game yẹn, tá a bá ní ká wo ohun tó wà ńlẹ̀, lóòótọ́, tó bá ní wọ́n lọ fún election, Tinubu ní upper hand nsìn, but tó bá play àwọn game kan, àwọn political gimmicks kan dání Tá a wulẹ̀ gbọ́dọ̀ sọ, torí àwa kọ́ la máa fún wọn láì dí àwọn.
tá a wulẹ̀ gbọ́dọ̀ sọ. Bẹ́ẹ̀ ni.
Wọ́n á lulẹ̀ ẹ, bàbá Tinubu máa lulẹ̀ o.
But wọ́n ní ká gbé ẹ̀kọ́ lọ́kàn ni o.
Wọ́n ẹ, but tí táwọn opposition party, orúkọ fẹ́ jáde àmọ́
A fẹ́ sọ.
Tó bá play àwọn political gimmicks wọn, tọ́nà bàbá hands down, ṣé sì ni bàbá máa sọ pé òun fẹ́ wọ́n fẹ́ wá padà sọ́dọ̀ Yorùbá Nation? Ẹ máa wo, so kọjá ká fèsì n táwa ń ṣe, ibi táwa n táwa dẹ̀ focus lé lórí. Because mo sọ fún, I'm saying it clearly, pointly, pé tó bá lọ, tá lọ bá lọ,
àbọ̀ ń bọ̀.
Àbọ̀ ń bọ̀, ọ̀dọ̀ Yorùbá Nation náà dẹ̀ ló máa bọ̀ sí.
Kí ló máa bọ̀ wá sọ́dọ̀ Yorùbá Nation?
Ah, Alhaji, ẹ jẹ́ kígbà yẹn dé. Ṣẹ́rí, kì í ṣe pé bóyá mò ń padà àbí nǹkan kan, but mo wish pé káwa Yorùbá Nation, gbogbo ohun tá a ti ń ṣe, kò sẹ́ kò, no going back o, no going back. But ẹ jẹ́ ká kọ́ jẹ́ ká focus lórí n táwa gbé dání, iṣẹ́ tá a dẹ̀ ń ṣe lọ.
Kọjá kẹ́ fèsì.
Kọ́ jẹ́ ká fèsì ẹ̀, kọ́ má put mind lórí pé èèyàn kan ò support èèyàn kan. Àwọn nísìnyí, àwọn ò support, àwọn ò sọ wípé ọmọ àlè Yorùbá kan kìnnìkan kìnnìkan ò support o, but tó bá jẹ́ pé Yorùbá ni ò support Tinubu, wọ́n á máa sọ wípé ọmọ àlè Yorùbá kan ni ò ní support Tinubu. Bọ̀sọ́mọ àlè Yorùbá kọ́ ni kò ní ọmọ àlè Yorùbá kọ́ ni ò support Yorùbá Nation.
Àmọ́ nígbà tí wọ́n sọ̀rọ̀, Tó mú ọ̀rọ̀ tó gbé ọ̀rọ̀ yìí wálé ní òun ni pé mi ìmọ̀ bóyá rí fídíò kan tí àwọn kan lára àwọn Yorùbá Nation yín tí wọ́n lọ ń bá àwọn sójà fa nǹkan kan lọ́nà bóyá náà sẹ́yìn àbọ̀nà Abẹ́òkúta kan ni tó fi ní sójà wọ́n ló ṣí sticker Yorùbá Nation kúrò lára mọ́tò ẹnìkan tó wá fa nǹkan tọ́pọ̀lọpọ̀ wọn tí wọ́n fi ya lọ sí àdúgbò ibi tán sójà wà.
Bẹ́ẹ̀ni. Yorùbá Nation. Ntí wọn Ntí wọn lè dá, tí wọn lè bá Fúlàní dánwò.
Kí ni ta ni ò lè bá Fúlàní dán kan wò?
Sójà ò lè bá Fúlàní dánwò gbóntọ́ bá Yorùbá Nation dánwò yẹn.
Ìṣẹ̀lẹ̀ yẹn báwo ló ṣe ṣẹlẹ̀ náà?
Pẹ̀lú fídíò yẹn, àwọn oní Yorùbá Nation.
Wọ́n ní dráìfà kan wọ́n lọ lẹ sticker Yorùbá Nation mọ́ bí mọ́tò ẹ̀.
Yorùbá Nation
Wọ́n ló wá gbọ́dọ̀ àwọn sójà kọjá.
Ó wà ló ẹ, ó wá gba ibi tí checking point ti àwọn Àwọn sójà.
àwọn sójà.
Wọ́n dá mọ́tò ẹ̀ dúró. Ẹ ti check ní tẹ́fẹ́ check kí n tí pẹ̀lú sticker tó lẹ̀ mọ́ mọ́tò ní tó bá wọn kálukú ṣáà ní kálukú ń lẹ̀ mọ́ mọ́tò ẹ̀.
Wọ́n nígbà tí ẹ̀dẹ̀rì sticker náà náà wá sọ fún pé Kò sí nǹkan tó jọ Yorùbá Nation, kò dẹ̀ sí nǹkan tó jọ Biafra, kò dẹ̀ sí nǹkan tó jọ Arewa Nation.
òun lọ sí.
Wọ́n ní màá yẹn wá sọ pé òun ò lè ṣí, wọ́n ṣàbàfà, wọ́n ṣàṣì kúrò.
Wọ́n ṣì kúrò mbẹ̀.
Kíkúrò tó wá kúrò mbẹ̀ ló sún síwájú lọ sọ́dọ̀ ibi táwọn agitators pọ̀ sí. Làwọn bá ní kí ló ṣẹlẹ̀, ó bá ṣàlàyé fún un, náà wá tú padà lọ síbẹ̀. Wọn sójà ní wọ́n Nàìjíríà làwọn sì ń gbọ́ lẹ́nu federal government. Làwọn Yorùbá Nation agitators guys náà bá yarí pé
Ṣé lórí ilẹ̀ ti wa
pé sórí ilẹ̀ àwọn àbí ti bòmíì?
Láti lè ṣe nǹkan tó tún wù wá mọ́ báyìí sìn. Ṣé rí ẹ, òun ni màá fi padà sórí ọ̀rọ̀ rally tí ó fẹ́ ṣẹlẹ̀. Màá kọ́ chip in nǹkan kan lórí rally yẹn.
Níwọ̀nba.
Níwọ̀nba, because a fẹ́ máa sọ plan wa lórí ètò mọ́, káwọn èèyàn kọ́ má lọ máa mọ plan, kọ́ má tún káwọn náà má lọ máa mobilize, but gbogbo ohun táwọn ń gbèrò tó ń ṣe làwa ń gbọ́.
So ìtẹ̀ ń sọ ni pé etí ọba ńlẹ̀, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ṣé ti rí pé
Ẹ̀yin ń gbọ́ tiwọn, ẹ̀ẹ́dẹ̀fẹ́ kẹ́ gbọ́ ti yín.
Wọn ò ní ẹni gbọ́ tiwa mọ́. A ti ń sọ plan wa fún wọn ló jẹ́ káwọn náà máa ṣe bó ṣe wù wọ́n. Bẹ́ẹ̀ ni, tí ó bá dẹ̀ tí àsìkò bá tó, ẹ rí wípé dídùn lọ́sàn-án máa so.
Dídùn lọ́sàn-án so.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yìn federal government.
Kẹ́ ẹ tó lọ, ẹ má bínú. Bàbá Ìyábọ̀ nílé wọn ní Abẹ́òkúta, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú tàbí kí n sọ pé àwọn tó ń dupò ààrẹ lẹ́gbẹ́ ní abẹ́ ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti lọ síbẹ̀.
Bẹ́ẹ̀ni, Tinubu gan lọ.
Tinubu ti lọ, Peter Obi ti lọ, oríṣiríṣi làwọn èèyàn tó ti lọ, Àtíkù ti lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ pẹ̀lú bí gbogbo olóṣèlú, because wọ́n ti fẹ́ sọ Ọbásanjọ́ dẹni tí gbogbo èèyàn lọ́ máa forí balẹ̀ fún tó bá fẹ́ wà dípò kan, ǹjẹ́ a lè sọ pé bàbá yìí ṣó lè fẹnu sí nǹkan kan tó bá jẹ mọ́ tilẹ̀ Yorùbá ṣá, gẹ́gẹ́ bá àwọn apá kan nínú agitators bọ́n ṣe expect pé ó yẹ kí Ọbásanjọ́ bá wọn dá sí kinní yẹn?
Ẹ ṣe olóòtú. Ṣe rí n tí mò ń sọ fún àwọn èèyàn wa nìyẹn pé ibi tó yẹ kí a ti máa fura, ojú tó yẹ ká máa fi wò ni pé látijọ́ tó ti ń lọ, ṣé bàbá yìí jáde tó ṣó pronounce èèyàn kan like?
Rárá.
Ṣé ó support, like ó jáde pé òun support èèyàn báyìí?
Irọ́, kò tiẹ̀ ṣe rí.
Ibi tá a ti máa mọ̀ wípé bàbá ò support ní tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí.
Sọ pé bàbá wà neutral ni.
Bàbá wà neutral ni. Bàbá dẹ̀ bó ṣe wà yẹn, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu, at the end of the day bàbá sì máa jáde wá support àwọn Yorùbá Nation gbẹ̀yìn, tó jẹ́ pé ó máa yà àwọn èèyàn lẹ́nu.
Ṣó possible ṣá?
Bàbá, ó possible. Ṣé àsìkò yìí, nígbà tí tó gbé Buhari wá nígbà àkọ́kọ́, by this time bàbá gan ti declare pé òun fún Buhari ní support now. That was back then. Tẹ́ bá rántí dáadáa.
Tí bàbá fi sọ pé Àtìkù owó tó jí pé gbogbo Nàìjíríà gan ò lè ná tán fún iye ọdún kan báyìí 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 báyìí.
jí o tó jí.
Ok, bàbá condemn Àtìkù gbà yẹn.
Nígbà yẹn.
Wọ́n dẹ̀ dọ́gbọ́n fẹnu support.
Support, but nísìnyí Ẹ ti rí wípé bàbá is not ready to support anybody.
Buhari.
Bàbá gan is after pé kí Nàìjíríà pín, kí kálukú, kí Yorùbá wà on his own.
Àmọ́ bàbá wa ń tẹnu mọ́nú gbogbo ọ̀rọ̀ tó ń sọ lójoojúmọ́ pé Nàìjíríà ò gbọ́dọ̀ pín.
Ah.
Kódà wọ́n sì sọ̀rọ̀ yẹn lánàá.
Òun náà ní pé sẹ́rí, òun mo fi kọ́kọ́ síwájú pé ẹ̀yà àgbàlagbà máa ń yájú ni.
Wọn kì í ya ẹnu.
Wọ́n ń ya
Òkè.
Gbogbo àwọn ẹ kó má dàbí ìgbà tó yẹ pé bàbá náà kọ́ ń condemn pé no more Nigeria and all those things ní gbogbo ń tẹ́ ẹ rí yẹn.
Ẹrù bẹ́ẹ̀ pé bó ṣe ṣẹlẹ̀ ni.
Camouflage lásán ni.
Ẹrù bẹ́ẹ̀.
Bàbá, camouflage lásán ni, because tó bá jẹ́ pé wọ́n support ni, wọ́n á ti jáde wá, wọ́n á ti sọ fún yín pé èèyàn báyìí làwọn put ìbò àwọn fún.
Gẹ́gẹ́ bí irú tàwọn Afẹ́nifẹ́re.
Bẹ́ẹ̀ ni.
Torí ọ̀rọ̀ àwọn Afẹ́nifẹ́re ó ya ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lẹ́nu o. Nígbà táwọn Afẹ́nifẹ́re tí wọ́n sọ pé àwọn ní tàwọn o, wọ́n lẹ́yìn Peter Obi làwọn wà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn wá rò pé a
Sàtúbà sọ pé Afẹ́nifẹ́re ń ṣe Yorùbá.
Wọ́n kiri ọ̀dẹ̀ odidi pé Afẹ́nifẹ́re, Peter Obi kẹ̀. Akérédolú tó wá jáde tó jẹ́ governor ìpínlẹ̀ Ondo, ó ní ẹ̀yin èèyàn, àwọn Afẹ́nifẹ́re ò lè gbẹnu wa sọ̀rọ̀ o, Tinubu làwọn bá lọ́n tà wọ́n. Àwọn Afẹ́nifẹ́re tún jáde ńjọ́ kejì pé ọ̀gbẹ́ni àbárakùnrin náà ń pè ẹ́, Peter Obi làwọn bá lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹdùn náà, gbogbo dùgbẹ̀dùgbẹ̀ ọ̀rọ̀ Nàìjíríà yìí, tẹ́ bá ní ẹ fojú inú wo ọ̀rọ̀ yìí, ibo lẹ́rù pọ̀rọ̀ yìí máa já sí ná?
Ẹ Alájì, ibi méjì lèmi ń wò kó máa já sí.
Ibi méjì?
Ibi méjì.
Ẹ ṣáà wò.
Nítorí tí wọ́n bá kọ̀ tí wọ́n fún wa ní Yorùbá Nation, tí mo mọ̀ pé lágbára Ọlọ́run á fún wa. Tí wọ́n bá fún wa ní Yorùbá Nation, ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn kó lọ máa ready, kó lọ máa gbáradì.
Ká lọ gbáradì.
Fún take over ológun. Alájì.
Ibo lè àtúbáyọ yìí?
Ẹ jẹ́ káwọn èèyàn lọ máa Because tẹ́ bá ní ká wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láfíríkà sí, ológun take over ni o.
Ibo lè àtúbáyọ rọ̀ lẹ́yìn?
Burkina Faso wọ́n take over.
Ó ń ṣẹlẹ̀ káàkiri.
Malawi wọ́n take over.
Ó ń ṣẹlẹ̀ káàkiri.
Mali, sorry. Àwọn ìlú tó tún súnmọ́ wa, wọ́n ń take over. Àwọn ìtọ́jú ti try, tó ti try crew, tó ti ṣe gbogbo ẹ̀.
Èyí tó tiẹ̀ súnmọ́ ọlẹ́gbẹ̀ẹ́ bí ní Burkina Faso bí tí ó jìnnà sí wa rárá.
Ní Burkina Faso ń bí báyìí. Tí ó jìnnà.
Ẹni pé nǹkan méjì ló lè ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n ò bá fún wa ní Yorùbá Nation, ẹ má yẹ kó yà yín lẹ́nu pé tó bá ṣe election wọn, tí wọ́n ṣe election wọn, ológun máa take over.
Ẹ sọ̀rọ̀ kan tẹ́ ẹ parọ́, copyright òun ni mo sá fún tí n ṣe fẹ́ ká lò.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún Senator Ìbíkúnlé Amósùn tó jẹ́ former governor Ogun State tẹ́lẹ̀, àmọ́ presently wọ́n wà ní Senate. Wọ́n bi Ìbíkúnlé Amósùn léèrè pé governor àbí former governor Ìbíkúnlé Amósùn, present Senator Ìbíkúnlé Amósùn, wọ́n ní ojú wo lẹ fi wo ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá tó sọ pé Iléyá?
Senate.
Ǹjẹ́ ẹ mọ̀ pé ọmọ Yorùbá kan wà tí pé Iléyá náà ń pariwo ṣá? Ó lóun gbọ́, ó ní gbogbo nǹkan tó dẹ̀ ń sọ yẹn, àbí Ìbíkúnlé Amósùn olóṣèlú lòun náà, ó ní gbogbo nǹkan tí wọ́n dẹ̀ ń sọ yẹn, ó lóun ò dá wọn lẹ́bi. Ó nítorí pé gbogbo nǹkan ọlọ́run tán ti ẹ̀jọ̀ lóṣèlú ìgan ẹnu àwọn ò tiẹ̀ tọrọ. Ó nígbà tí wọ́n ti rí pé gbogbo ẹ ti bàjẹ́ ni ó fi jẹ́ pé náà fi rò pé bóyá tán bá pín. Ìbíkúnlé Amósùn náà mọ̀ sọ bẹ́ẹ̀. Ó ní because ẹnu àwọn kò tọrọ mọ́, gbogbo ẹ ti rẹ̀, gbogbo ẹ ti wá dàrú. Àmọ́ wọ́n bí léèrè kíni kan, wọ́n ní, "Senator, ǹjẹ́ ẹ lérò pé ìdìbò máa wáyé ní 2023?" Ló máa wáyé, àbí kí la fẹ́ kí senator sọ? Ló máa wáyé. Ó ló kàn jẹ́ pé n tó máa sọ gbogbo ẹ̀yin agitators ni pé body language ẹ̀ show pé àtọ̀rọ̀ tó sọ jáde lẹ́nu pé ó nífẹ̀ẹ́ yín. Ó ní ṣùgbọ́n máa ní kẹ́ ẹ ṣe sùúrù díẹ̀.
Òun lèmi ṣe ń sọ fún àwọn tọ́jẹ́ tiwa wípé kọ́ má jẹ́ ká máa bá wọn fa àwọn ìjọba tó wà ńbẹ̀, Àbáwọn olóṣèlú, àbáwọn sójà, kọ́ má jẹ́ ká máa bá wọn fa wàhálà.
àbáwọn olóṣèlú. Kẹ́mi má tó lọ máa bọ́.
Bọ́ ẹ ṣe ibi tí mo mọ̀rọ̀ gangan lọ nìyẹn, because ṣẹ́rí tó wà ńlẹ̀ yìí, agbára òṣèlú gan ò lè ka tó bá já tán.
Tó bá bẹ̀rẹ̀.
Tí ó bá bẹ̀rẹ̀, wọ́n sì ń só lọ́wọ́ ni. Tó bá já tán, agbára olóṣèlú gan ò lè ka. Ẹni pé most of them are travel out gbẹ̀yìn ni.
Kíní ọ̀hún dẹ̀ ti bà wọ́n jẹ́ o. Tó bá ti gbọ́ pé nǹkan kan fẹ́ dún pẹ́rẹ́, Wọ́n ti travel.
Wọ́n ti travel.
Ǹjẹ́ tó bá ṣe pé ìlú tí wọ́n ń lọ yẹn kò tòrò
Kò tòrò bí ìlú tiwa,
ibo wọn bá sá lọ?
Wọ́n á wọlé lọ. Ẹjọ́ tàwọn náà dẹ̀ kọ́ bí ó ṣe àwọn ìlú tó ń gbà wọ́n sọ́dọ̀ ni.
Ah, ṣé bẹ́ẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀ náà
Nǹkan tó bá dá wọn padà pé àgbà yín o, ẹ padà síbi tẹ́ ti ń bọ̀.
Ẹ mọ̀ pé gbogbo ẹ̀ náà.
Aha. So ibi tí mo mọ̀rọ̀ lọ gangan nìyẹn. Ẹ ti rí pé body language Senator Ìbíkúnlé Amosu, ó sọ but kò lè sọ jáde.
Ẹ kò lè sọ tán.
Òun ní issue tọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ tí mò ń sọ yẹn pé bàbá ò fẹ́ yánu, bàbá ò fẹ́ yánu ni.
Lẹ́fi ní ojúlàgbà máa ń yá.
Bẹ́ẹ̀ ni. So ẹ̀yẹ́ máa wo ibi tó máa gbẹ̀yìn sí, but ibi tí èmi ti wá fẹ́ kí àwọn Yorùbá agitators kọ́ ti ní sùúrù ni pé, torí èmi náà ń preach sùúrù fún wọn, because ṣẹ́rí tí wọ́n bá na bàbá ẹgbẹ́ kínní wa hands down, tó jẹ́ pé ó lọ bọ́ sọ́wọ́ opposition wọn, àwa máa wò ó bóyá sìn lọ́mọ làwọn náà máa wá sọ wípé Yorùbá Nation làwọn fẹ́ fight fún.
Ṣé ẹ tiẹ̀ rò pé Tinubu lè padà wá bá Yorùbá Nation?
Bàbá Bàbá.
Ṣé ẹ rò gbígbà tí pé àlá tí ò lè ṣẹlẹ̀ mí rí yẹn sí o?
Bàbá, ẹ má wò bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́, ká má wò bẹ́ẹ̀.
Ẹ ó máa ẹ rí àkọ ẹ, mo ti sọ pé àwọn kankan wà á fẹ́ máa sọ jáde mọ́.
Ẹ sọ bẹ́ẹ̀.
Àmọ́ tó bá tó time yẹn, ẹ nípa sọ bẹ́ẹ̀.
Ah ah, ok.
Nítorí ṣẹ́rí, most of them lẹ́ẹ̀ wọ́n ní power, wọ́n lówó, wọ́n ṣe gbogbo ẹ̀, but nígbà tí gbogbo ẹ̀ bá ti lọ, tí wọ́n ò rí nǹkan tí wọ́n fẹ́, àwa wo ibi tí wọ́n fẹ́ gbé ìjọba wọn gbà.
Ẹ̀rù ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí, ẹ̀rù ẹ̀rù ẹ̀ dẹ̀ ń bà mí.
Wọ́n wà so adamant débi wípé wọ́n fẹ́ power yẹn, wọ́n ṣàfẹ́ débẹ̀. Ṣé àtijọ́ tó ti ń pariwo èmi ló kàn, èmi ló kàn, ṣé gbọ́npọ́n náà wọ́n fẹ́ ṣe nǹkan àfàwọn yìí náà ló kàn? Kí ni tí wọ́n fẹ́ wá ṣe?
Ah, wọ́n sọ díẹ̀ díẹ̀ náà, wọ́n làwọn fẹ́ tòlù ṣe.
Àwọn fẹ́ túlù ṣe, tó jẹ́ party wọn náà ló wà ńbẹ̀ yìí, tó jẹ́ pé ìlú tó jẹ́ pé kò tòrò lábẹ́ party wọn, àwọn tó wájú lórí party náà wá fẹ́ wá, wọ́n tún wá náà fẹ́ tún ṣe. Ìlú tẹ́ẹ̀rí ṣe tó wà l'under yín, tẹ̀ tó wà ní power yín for 8 years. Ẹ̀yin náà bá fẹ́ lọ, ẹ ṣàfẹ́ ṣe pé ẹ fẹ́ ẹ PDP ti lo 16 years rí, ẹ̀yin náà ṣàfẹ́ lo 16 yẹn. That is what they want.
Wọ́n láwọn tó jẹ́ Kristẹni nínú ẹ̀yìn Yorùbá Nation, wọ́n ní wọ́n ti kọ̀wé sí àjọ Christian Association of Nigeria, CAN, wípé ìpínyà làwọn fẹ́ o. Ojú wo lẹ fi wò? Wọ́n ní pé láàrin gbogbo ẹ̀, láàrin ìtẹ̀jẹ́ Yorùbá, pé Muslim wà, Christian wà, àwọn ẹlẹ́sìn àbáláyé wà, ṣùgbọ́n wá ní àmọ́ nǹkan tí àwọn tó tún jẹ́ Christian nínú yín rí.
Muslim wà, Christian wà.
Wọ́n ní wọ́n ti kọ̀wé sí ẹgbẹ́ National Christian Association, no, wọ́n ní ẹgbẹ́ Yorùbá Nation Christian Association, YORCAN, àwọn ìyẹn àwọn Kristẹni tí wọ́n wà láàrin àwọn ajìjàgbara fún orílẹ̀-èdè Yorùbá yìí, tí wọ́n ń pè fún láti dá dúró gedegbe kúrò lábẹ́ ìjọba àpapọ̀. Wọ́n ní wọ́n ti kọ ìwé sí ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn CAN. Èyí ló mú kí wọ́n kọ ìwé tí wọ́n sì darí rẹ̀ sí ààrẹ ẹgbẹ́ CAN, ìyẹn àlùfáà àgbà Daniel Chukwudumebi Okon, láti fi tó gbogbo ẹgbẹ́ létí pé àsìkò ilé ti tó fún àwọn ọmọ Yorùbá tó wà láàrin CAN o. Wọ́n kọ sínú rẹ̀ pé kókó ìwé náà ni láti sọ fún ẹgbẹ́ CAN pé ẹgbẹ́ Yorùbá Nation Christian Association tó kó gbogbo ọmọlẹ́yìn Kristi àtàwọn ilé ìjọsìn tó wà nílẹ̀ Yorùbá tó darapọ̀ mọ́ àwọn kán dẹ̀ ṣe àtìlẹ́yìn nítorí pé ilé ti tó lọ. Ẹ sọ̀rọ̀ sí.
Ẹ lórí issue yẹn tẹ́rí, wọ́n ti kọ petition káàkiri. Yorùbá Nation ti kọ petition, UNO, igbá o, àwo o, everybody is aware. So ìgbésẹ̀ táwọn Kìrìsìtẹ́nì gbé, àwọn náà fi kún petition tó wà nílẹ̀ ní pé kó má dàbí ìgbà tó máa sọ pé ẹ bóyá àwọn Christian ò support pé kí ìlú pín.
Ló jẹ́ káwọn Yorùbá Nation Christian Association kọjáde ń pé àwa náà support ẹ̀, because wọ́n lè tún fẹ́ ga sábẹ́, wọ́n lè fẹ́ gọ sábẹ́ yẹn pé àwọn ẹlẹ́sìn sọ pé wọ́n Nàìjíríà làwọn fẹ́. So ó da bí wọ́n ṣe jáde, táwọn náà wá sọ fún wọn wípé àwa gan ò fẹ́, a fẹ́ wọ́n Nàìjíríà mọ́, a fẹ́ dá dúró ni. Nítorí gbogbo tabaníkà wò lọ káwò bọ̀, gbogbo ìyà tó ń jẹ wá, àtọ̀dọ̀ federal ni o.
Ọ̀dọ̀ federal ló ti ń wá.
Ọ̀dọ̀ federal ni, ìyà federal là ń jẹ o.
Lọ́kárí ilé, lọ́kárí oko báyìí.
Bẹ́ẹ̀ ni o, ìyà federal ni.
Wọ́n ní Buhari mú yín mọ́lẹ̀, máa rò pé mímú mọ́lẹ̀ bò ó. Wọ́n ní ààrẹ Muhammadu Buhari ó fún adájọ́ àgbà Nàìjíríà tuntun Olúkáyọ̀dé Ariwoọlá. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari ó ti búra wọlé fún adájọ́ àgbà tuntun Olúkáyọ̀dé Ariwoọlá. Mímú tàbí kí n sọ pé yíyàn tí wọ́n yan Yorùbá gẹ́gẹ́ bí adájọ́ àgbà
adájọ́ àgbà
ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n believe pé kẹ́ ẹ sọ̀rọ̀ ní dàgbà yẹn, wọ́n lọ́ọ́ yẹ kẹ́ ẹ rò pé at least wọ́n ti fi.
Oṣù mélòó ló kù tíjọba yìí máa fi tán, Aláàjì?
Ibi tíjọba bá tán, adájọ́ àgbà ó dẹ̀ máa wà ń bẹ̀.
Adájọ́ àgbà máa wà ń bẹ̀, àmọ́ ẹ má gbàgbé pé tí ìjọba míì náà bá dé, tó bá lóun ò fẹ́ ń ṣe, tó bá ní kó resign, ó lè resign.
Ìyẹn náà Ìyẹn náà ẹni point bí ìyẹn náà. Ẹ ṣùgbọ́n ṣé ẹ rò pé bóyá
Haúsá ló ti ń ṣe láti jọ ọjọ́ yìí o.
Ẹ mo rò pé mo wá rí pé ó ti tásìkò.
Ó ti tásìkò, ó ṣe wá jẹ́ sìn, ó ṣe jẹ́ ìsìn, ó ṣe jẹ́ ìsìn tó jẹ́ die minute.
Ah, is a dirty game.
And Yorùbá tó dẹ̀ fi síbẹ̀, Yorùbá tó dẹ̀ fi síbẹ̀ ń sìn is limited to some things. Kò ní agbára, kò wọ́n Yorùbá yẹn ò ní agbára àti ṣe nǹkan kan. Wọ́n kàn fẹ́ lọ máa fún bàbá yẹn lówó oṣù ni. Ẹ quote me wrong, wọ́n kàn fẹ́ lọ máa fún bàbá yẹn lówó oṣù. Bàbá yẹn is limited to some things because wọ́n ò ní fẹ́ kó ṣiṣẹ́ rẹ̀ bó ṣe yẹ kó ṣe é. Ntọ́ bá ti sọ, àwọn náà lọ́mọ máa dictate.
Wọ́n ní ayẹyẹ ìbúra sípò náà wáyé ní ilé ìjọba ní Aso Rock nílùú Àbújá ṣáájú kí ìpàdé ìgbìmọ̀ aláṣẹ Nàìjíríà wáyé kó tó wáyé lóru ọjọ́rú Wednesday, ní òru mọ́júmọ́ ọjọ́rú Wednesday yìí. Ariwoọlá, ìyẹn bàbá tí wọ́n ní wọ́n búra fún yìí, wọ́n ní òun ló ti wà tẹ́lẹ̀ tó ti di ipò adelé adájọ́ àgbà mú fún ìgbà díẹ̀ lẹ́yìn tí adájọ́ àgbà tẹ́lẹ̀ Tanko Muhammadu tó fẹ̀yìntì nídìí ipò náà. Ibi ìbúrawọlé yìí sì ni gbogbo ẹ̀ ti ń wáyé lẹ́yìn ọjọ́ kan tí ààrẹ fi àmì ẹ̀yẹ dá àwọn ọmọ Nàìjíríà kan lọ́lá. Adájọ́ àgbà Ariwọlá náà ó bá wọn gbà nínú àmì ẹ̀yẹ ọ̀hún o, torípò náà rò pé ẹ̀ ń tí ìfà ò bá tọ́ sí òun lọ́mọ ń pè ní àràmù. Wọ́n ní Buhari ó fún ní àmì ẹ̀yẹ the Grand Commander of the Order of Niger, GCON. Ǹjẹ́ pẹ̀lú gbogbo bí nǹkan ṣe ń lọ yìí, ṣé ká wá sọ pé game ni wọ́n play láti lọ fi ọmọ Yorùbá ṣe olórí adájọ́ ni?
Game Ló ń play, bàbá.
Game ni.
Ó ṣe wọn ò mọ̀ pé bàbá tí ó retire, wọn ò mọ̀ pé ó ti dàgbà tipẹ́tipẹ́. Àbáwúsá kọ́ lórúkọ ẹni tó wà mẹ́tẹ̀lẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Tabaníkà wò lọ, kátà wá sọ pé bóyá sáà yìí náà lọ́yàn kọ́ tó yàn síbẹ̀, wọn ò mọ̀ pé ó ti dàgbà.
Àwọn rò pé àgbàlagbà ò ní kéèyàn má ṣiṣẹ́.
Ó dà, ó ṣe wá jẹ́ nísìnyí lọ́wọ́ retire?
Bóyá wọ́n rò pé ó ti dàgbà ni.
Lọ́sẹ̀ wàá ro sí i ní tí wọn ò rò tẹ́lẹ̀.
Ẹ mọ̀ pígbà tí ìbá rántí nǹkan.
Ṣẹ́rí Téèyàn bá fẹ́ gbàṣẹ, téèyàn tó bá sọ éèjì èèyàn fún, téèyàn bá sọ éèjì èèyàn, wọ́n máa, àwọn tí wọ́n fẹ́ fún yàn ṣẹ́, wọ́n máa wo pé sẹ́ni ilé ṣiṣẹ́ lọ títí.
Iṣẹ́ tá a fẹ́ gbé fún un.
Bẹ́ẹ̀ ni, òun ni most of àwọn employee tó employ àwọn èèyàn sí lọ́ máa ń wò pé a nídìí ẹni tí ọjọ́ orí ò jù báyìí lọ. Ẹ ti understand? Wọ́n mọ̀ pé àgbàlagbà wà, ó ní experience and all those things, but ṣé wọ́n lè ṣe iṣẹ́ yẹn pẹ́? But àwọn ò ní wò, àwọn federal government wa nìkan la wà rírí pé wọn ò ní wò, wọ́n á fún torí political appointment and all those things.
Ó ti yé mi.
Ó ti yé yín, Alájì.
Mo ti yọ point ní ọ̀rọ̀ yẹn.
So bàbá tó gbé wá ń sìn is limited to some things, kọ́ńkọ́ fi yẹn ṣe camouflage ni.
Tí bàbá yẹn ní àwọn tí bàbá yẹn bá fẹ́ ṣe tó bá fẹ́ le jù, wọ́n lè yẹgi fún bàbá because ní kí bàbá resign. So it's just a camouflage pé kí kó má dàbí gbà tó yẹ pé kò sí èèyàn ń bẹ̀.
Ẹrù bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Because oṣù mélòó ló kù tí tẹ́nà wọn máa fi tán?